Ẹ kalẹ́, mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́. Mo kí wa káàkiri àgbáyé, gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ lápapọ̀ tí wọ́n wà káàkiri àgbáyé, mo kí yín. Àjíǹde ara máa jẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. A ò ní rí jẹ́sìn, a ò ní rí wàhálà, a ò ní rógun, a ò ní rí fìtínà nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Ọlọ́run bá kó fi ṣọ́ rẹ̀, kó fi ṣọ́ wa, kó dáàbò rẹ̀, kó fi bò wá. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ lókè ọya tó wọ Middle Belt títí ń wọlé Yorùbá yìí, abẹ ìwọ Ọlọ́run ọba, Ọlọ́run kó bá wa dá a dúró pátápátá ni, Ọlọ́run kó bá wa ṣẹ́gun rẹ̀, àmì àṣẹ. Ẹ̀yin tẹ́ máa ń pè mí wípé ẹ ò mọ bẹ́ẹ̀ ti subscribe, ẹ̀yin tẹ́ máa ń pè mí wípé ó máa ń wù yín pé bí fọ́nrán wa bá ti ń jáde kó máa balẹ̀ sọ́dọ̀ yín lọ́wọ́ kan, ẹ jẹ́ ká mú yẹn gbọ́ pápápá. Fídíò tá à ń wò yìí, ẹ jẹ́ ká wò tàlẹ̀ pátápátá lọ́wọ́ tó àrètí akọ subscribe sí SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé dísẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yí padà, yóò di aago 3, yóò wá tó wá látòkè wá ìsàlẹ̀ fóònù yín, ìsìsì kọjọ́ ọ̀tún, ìsìsì kọjọ́ wà láfíà. Ètò àlókè pátápátá tí a kún náà dúdú tàbí funfun tí a kọ aws ẹgbẹ̀rẹ̀ òun gangan òní kátẹ̀ yẹn ni wípé a ti subscribe, a ti gba notification, a ti gba notification nìyẹn, a ti gba ìtàdínlólóńgó. Ní kété táwọn fúnra bá ti ń jáde, àwa ni ó máa jẹ́ ẹni àkọ́kọ́ láti rá wọn fúnra wa. Ẹ ṣé gan. Kí n tó tẹ̀síwájú, mo kí bàbá wa ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, bàbá wa ọlọ́lá jùlọ sí Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Mo kí bàbá pé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kọ́ dọ́kínní. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Mo ṣí fìlà forí adé, mo ṣí fìlà forí adé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà kọ́mọ bá bàbá wa bí tí wùkẹ́ pẹ́ láyé tó bàbá. Ọlọ́run ó jẹ́ kẹ́ lọ ẹgbẹgbẹ̀rún ọdún lẹ́gbẹgbẹ̀rún ọdún lórí ìyẹ̀pẹ̀ yìí. Bí tí wàá wùkẹ́ pẹ́ tó, kẹ́mi àlàáfíà yín kó gùn ju ẹ̀mí yín lọ, àmì àṣẹ. Lálàáfíà tó pé, tó dáńtọ́, tó péye, Ọlọ́run ọba kó gbà fún wa bẹ́ẹ̀, àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ. Ọ̀rọ̀ lórí pìtìpìtì tó ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí i pé awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ń ló bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan síta nílùú Ògbómọ̀ṣọ́, tó wá jẹ́ wípé ẹni tó bá farabalẹ̀ bí nǹkan bá ṣe ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, tó bá farabalẹ̀ tí ń wò ó, á rí wípé gbogbo ẹ̀ lọ mọ́ra wọn ni. Kódà mo fẹ́ lè wípé ọ̀tọ̀ ní nǹkan tí ń bẹ nínú àwọn míì, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n fi ń rojọ́ jáde, ọ̀tọ̀ ní táwọn míì ń rí, ọ̀tọ̀ ní tí wọ́n fi ń tojọ́ jáde. Dẹ́ ọ̀pọ̀lọpọ̀ ní wípé ọ̀tọ̀ tó ní tí tó ń bẹ lọ́kàn ẹlòmíì àbáwọn míì, ọ̀tọ̀ lóhun tí wọ́n ń sọ jáde, ọ̀tọ̀ lóhun tí wọ́n ń lọ mọ́. Ó wá dàbí ẹni wípé gbogbo ẹ̀ wá lójú papọ̀. Ọlọ́run ọba yóò bá wa yanjú rẹ̀. Awuyewuye lórí oyè lèmọ́mú àgbà yìí lóníkálukú wa sápamọ́ sí. Ọlọ́run kó ṣàánú wa o, kó bá wa tò ilẹ̀ Yorùbá, kó bá wa tò ìlú Ògbómọ̀ṣọ́. Má jẹ́ ká rógun, má jẹ́ ká rí wàhálà, má jẹ́ ká rí fìtínà. Gbàgbó Ọlọ́run kó fi sọ rẹ̀ sọ wa nílẹ̀ Yorùbá, àmì àṣẹ. Fọ́nrán yìí ni mo bá pàdé. Fọ́nrán tí à ń wò yìí tí mo náwó sí òun ni mo bá pàdé. Mi mẹ́ni yìí rí wájú Ọlọ́run bá tènìyàn. Mo wá wo fídíò rẹ̀ gbá, mo ti rí àwòrán bàbá wa Mohammed Taofik Lọ́baníkà, mo rí ń bẹ́ẹ̀. Mo wá ní kí n gbọ́ o. Gbà mo wá gbọ́, mo wá rí i pé kò yẹ kí ẹ má sọ̀rọ̀ lé lórí, kò yẹ kí ẹ má sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́ ni wípé sí bàbá yìí sọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ni, sógbómọ̀ṣọ́ ni bàbá tó ń sọ̀rọ̀ tọwọ́ sọ pupa yìí? Èmi ń wò pé tó wá pé Ògbómọ̀ṣọ́ bá ní, kò yẹ kí wọ́n máa sọ̀rọ̀ bí ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn. Tí bá wá ṣe Ògbómọ̀ṣọ́ tọ̀, á jẹ́ wípé àkọsí ta fẹ́ sọ lé lérí tó bẹ́ẹ̀. Mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn kó tó di pé a ó tẹ̀síwájú. Tàbá wá gbọ́ lẹ́nu wọn ní bàbá oníwọ̀n bá ráńpẹ́, á wàá sọ̀rọ̀ lé lórí bí nǹkan bá ti ṣe ń lọ, á wàá máa mú ní ẹsẹẹsẹ. Èmi fi ń sọ fún wa wípé ọ̀nà tèmi ń gbà ṣe fídíò tèmi ó yàtọ̀. Ẹni tó bá wá lójú ń kàn òun, tó bá gbéra párá tó fò sáàrin àbí tó fò sí díẹ̀ndì, ọkàn wòran lásán, nítorí pé fídíò tí mò ń ṣe ò lè yé.
Kò lè yérú ẹni bẹ́ẹ̀. Èmi dẹ̀ máa fi sọ fún pé fídíò tèmi, ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yà wọ́n òmùgọ̀ èèyàn. Mo láwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn onímọ̀ ló lè mọ̀, olóyè lóye kò lè yà wọ́n òmùgọ̀ èèyàn. Mo rí wípé awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ó ń kálukú ń wá bí ó ṣe cash out ni. Ọlọ́run kó ṣàánú wa o. Àwa kan tẹpẹlẹ mọ́ láti jọ ibi ọdún mélòó kan tá a tẹpẹlẹ mọ́ wípé a gbọ́dọ̀ rí pẹ̀lú ògo tọ́lọ́ọ̀ba ní dáadáa rẹ̀ ń dì ẹ́ ń dì kọ́lọ́n kọ́ bá wa ṣẹ́tù ìjà náà. À ń bá a lọ wẹ́rẹ́wẹ́rẹ́, à ń rọ bí à ń rọ òun, ṣùgbọ́n a wá rí i pé àwọn kan, ẹ má jẹ́ ká tara wa, jíjẹ mímu ni wọ́n ń wá. Wọ́n fẹ́ monetize lórí Facebook, wọ́n fẹ́ monetize lórí Facebook, YouTube, wọ́n fẹ́ monetize lórí Instagram, lórí TikTok, gbogbo ẹ̀ lókàlùkù sà ń da ọgbọ́n rẹ̀, lókàlùkù sà ń ṣe fídíò bó ṣe wù ú ní ń ṣe fídíò bó ṣe rí. Mo fẹ́ ká gbọ́ lẹ́nu bàbá yìí tí ń sọ̀rọ̀ yìí. Èmi àwọn bóyá Ògbómọ̀ṣọ́ ni wọ́n o. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu wọn, ká kọ́ gbọ́ tí wọ́n bá wa sọ náà.
Ojú tẹ̀ fún mi ò ní fọ́.
Àmín.
Etí tẹ̀ fún gbọ́ mi ò ní di. Lẹ́yìn lánàá bá lágbára Ọlọ́run ọba. Èyí mo ṣe lórí èèyàn méjì. Àkọ́kọ́, Bàbá Taofik àti ọ̀gbẹ́ni ọmọ Ìgùn Ridwan, nítorí àwọn méjèèjì láti fi yànnà náà ọ̀kan.
Ẹ̀yin màmá mi, bàbá mi tẹ́ ń wò wá nílé, ẹ̀yin ńlá káyọ̀ ọlọ́gbọ́n onímọ̀ olóye ẹ̀ fídíò mo bá pàdé ni. Wọ́n á sọ̀rọ̀ nípa bàbá wa Mohammed Taofik Lọ́baníkà pẹ̀lú àáfàá Rilwanu Lahi Abọlọ́rẹ́, bàbá ẹ̀gùn kan tí wọ́n wà ní Amẹ́ríkà tí wọ́n sọ̀rọ̀ nípa awuyewuye oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ṣe àwọn ìwádìí kékeré kan lórí rẹ̀. Ni bàbá yìí wá ń sọ wípé fídíò táwọn ṣe tá fídíò táwọn wò yìí o, pé torí èèyàn méjì làwọn fi ṣe, torí bàbá wa Mohammed Taofik Lọ́baníkà àti àáfàá wẹnilẹ̀ ní ìyẹn ní àpọ́nlé Alfa Ridwanu Lahi Abọlọ́rẹ́ tó wà l'Amẹ́ríkà, tẹ́lẹ̀ àwọn gbalẹ̀ kéwù mọ́ríkàs kọjá, wọ́n ní torí ẹ̀ làwọn fi ṣe. Mo á fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ohun tí bàbá yìí fẹ́ sọ lórí àwọn méjèèjì. Ẹ jẹ́ ká tẹ̀lé bàbá.
Wọ́n tápọ̀lọpọ̀ orí àwọn ìwà kọ̀ọ̀kan tó sápamọ́ nínú ìṣe àwọn méjèèjì yẹn sí ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò rí tí wọ́n sí ọ̀pọ̀lọpọ̀. Àkọ́kọ́, lórí ọ̀rọ̀ bàbá Taofik Lọ́baníkà, bàbá gbàgbé á rí pé bóyá bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, Adébáyọ̀.
Ẹ jẹ́ ká tún kíyèsí àárín yẹn dáadáa, ká lè gbọ́ yé dáadáa, torí tíyàn bá mọ ìtumọ̀ àbí pìlẹ̀ fídíò tí bá ń wò, tó bá dá àárín tí dédé ẹ̀ǹdì, kò lè yérú ẹni bẹ́ẹ̀. Wọ́n láwọn fẹ́ ká ṣe àkíyèsí dáadáa lórí bàbá wa Muhammed Taofik Lọ́baníkà àti àáfàá wa ẹni ńlá ẹni yìí, àáfàá Ridwanu Lahi Àbọ̀lọ́rẹ́. Wọ́n láwọn fẹ́ ká ṣe àkíyèsí dáadáa lórí ọ̀rọ̀ wọn, pé ọ̀rọ̀ wọn, àwọn kankan ń bẹ tí àwọn èèyàn ṣàkíyèsí lórí àwọn méjèèjì. Bàbá yìí, àwọn ṣàkíyèsí lórí rẹ̀, wọ́n ní kò sẹ́nì kankan tó ṣàkíyèsí lórí ọ̀rọ̀ yẹn àfàwọn nìkan. So àwọn wá fẹ́ ṣàlàyé tí wọ́n ṣàkíyèsí yẹn lórí bàbá wa Muhammed Taofik Lọ́baníkà àti àáfàá Ridwan Àbọ̀lọ́rẹ́. Wọ́n fẹ́ pa wá ṣàkíyèsí àwọn méjèèjì. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú ká gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ.
Peace meeting láàrin gbogbo àwọn bloggers tó wà nílùú Ògbómọ̀ṣọ́, bó tẹ̀sí pé kì í ṣe pé gbogbo blogger tó wà nílùú Ògbómọ̀ṣọ́ nìkíní yẹn ló gbèrú àbí náà attend. Àwọn lẹ́kànlẹ́kàn nínú àwọn bloggers wọ́n attend yẹ ní ìlú Ògbómọ̀ṣọ́.
Mo fẹ́ kí n ṣàlàyé ẹ̀fọn akóyí wa dáadáa ni o, ká lè gbọ́ra wa yìí sọ́dà tá a bá sọ̀rọ̀ lé lórí, tá a bá comment.
Tábà wa rí share, tá repost ẹ̀, ká lè mọ tí a repost, tá comment lé lórí. Wọ́n ní Reverend Níyì, bóyá bàbá tí wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ yìí ni àwọn ní Reverend Níyì, bóyá àwọn náà ni ó ṣe wípé wọ́n pe ìpàdé àlàáfíà ní ICBTC àbí wọ́n ṣàdárúkọ àárín yẹn, bóyá lè ṣe Reverend Níyì yẹn ni. So wọ́n pe gba àwọn blogger síbẹ̀, gbogbo àwọn tí ń gbẹnu sọ fún, tí a ń sọ̀rọ̀ nípa awuyewuye lórí oyè Lèmọ́mọ́ Àgbà ní Ògbómọ̀ṣọ́, bó ṣe tan mọ́ba, bó ṣe tan mọ́lé ayé lára, gbogbo tí ń lọ ní Ògbómọ̀ṣọ́ pátápátá, àwọn tí ń sọ̀rọ̀ lórí rẹ̀, tí wọ́n á jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní Reverend Níyì pé gbogbo wọn sí IBTC, bí n bá ṣe mistake, bóyá iléeṣẹ́ tí wọ́n ní ẹ̀sẹ̀ dá kalẹ̀, pé kí wọ́n fi pe ìpàdé àlàáfíà sódà kọjọ sọ̀rọ̀ papọ̀, kí wọ́n gbára wọn nímọ̀ràn. Wọ́n ní wọ́n pè wọ́n. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
ICT center tí ẹ̀fẹ̀ ní ìjẹsẹ̀ dá sílẹ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n mọ advantages tó wà nínú ká máa búra wa nílùú Ògbómọ̀ṣọ́. Àmọ́ disadvantage ẹ̀ ló pọ̀ jù. Lágbàtà dẹ̀ parí meeting, ó kálukú dẹ̀ jáde. Nínú àwọn tó ń jáde tá ń sọ̀rọ̀.
Ìjà tó ń ṣàlàyé fún wa ń bẹ̀yẹn sí ni wípé wọ́n ní Reverend Níyì pé wọ́n gba àwọn bloggers, àwọn tí ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, tí a jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tó ń kálukú ń lo fóònù, àwọn míì jẹ́ pé international ni wọ́n. Wọ́n ní wọ́n pè wọ́n jọ láti gbà wọ́n nímọ̀ràn lórí kí ni wọ́n fi gbà wọ́n nímọ̀ràn ni wípé èébú tí wọ́n máa ń búra wọn tàbí èébú tí wọ́n ń bú àwọn aṣíwájú, àwọn àgbààgbà nílùú Ògbómọ̀ṣọ́, ipò yẹ kó tó gẹ́, wípé yín tàbùkù bá lu Ògbómọ̀ṣọ́, ń kó bá lu Ògbómọ̀ṣọ́, ń fà lu Ògbómọ̀ṣọ́ sẹ́yìn, ń sì mú kán máa fojú kékeré wo ìlú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ àwọn tí wọ́n ń gbé inú rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ yìí dáadáa o. Ẹ ó ní ta fẹ́ fàyọnu rẹ̀, mo fẹ́ ká tẹ̀lé fi ń ṣàlàyé rẹ̀ kó lè yé wa dáadáa, kó má rú wa lójú. So wọ́n wá nígbà wọ́n gbà wọ́n nímọ̀ràn tán, tí Mr. Reverend Níyì gbà wọ́n nímọ̀ràn ní IBTC àbí nǹkan kan, iléeṣẹ́ wọn ti ń dálẹ̀ yẹn, tí gbogbo wọn kú ń bẹ́ẹ̀, wọ́n ní ọ̀rọ̀ kù tọ́pọ̀ tí fi ọ jáde ọ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Lẹ́yìn meeting tán ṣe, Àmọ̀tẹ́kùn Oòduà sọ̀rọ̀. Lẹ́yìn meeting tán ṣe, Bùkọ́lá Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, Mẹ́rìndì sọ̀rọ̀, Mr. Fẹ́mi kan sọ̀rọ̀, Karo Wianko àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Then ọ̀rọ̀ kò tó pọ̀, òun náà sọ̀rọ̀. Bí wọ́n sọ, ó fi hàn wípé wọ́n kò sọ́tẹ̀ mọ́, wípé ìrẹ́pọ̀ tí wàá dé sí Ògbómọ̀ṣọ́ láàrin àwọn bloggers, torí pé bí a.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí àríyàn dáadáa o. Wọ́n ní ọ̀rọ̀ kù tó pọ̀ TV sọ̀rọ̀, wọ́n ní Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ ó sọ̀rọ̀, Mèrìdí ó sọ̀rọ̀, Káròǹwí ó sọ̀rọ̀, kásá mi ò morúkọ gbogbo wọn tán, kásá pé gbogbo wọn sọ, kálukú sọ, kálukú sọ, tí fi ń yé wa wípé, tí bàbá yìí fi ń yé wa wípé wọ́n nífẹ̀ẹ́ ti wà, ìrẹ́pọ̀ ti wà láàrin àwọn bloggers nílùú Ògbómọ̀ṣọ́, pé gbogbo wọn ti di ọmọ ìyá kan náà, wọ́n ti di ọmọ bàbá kan náà, wípé kò síjà kankan mọ́. Mo fẹ́ kọ́ máa yé wa dáadáa ni o, ká understand ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, tí wọ́n ń sọ̀rọ̀ dé lórí, kó yé wa dáadáa, ká sì mọ̀ túmọ̀ rẹ̀. Mo fi sọ pé tó bá fò síwájú tàbí tó bá bẹ́ sí the end, ọkàn wòran lásán ni, kò lè gbádùn fíìmù tí à ń wò yìí.
Ẹ rí i pé gbogbo àwọn program, gbogbo àwọn fídíò tí ọ̀pọ̀lọpọ̀ bloggers ń ṣe láyé nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo ọ̀pọ̀lọpọ̀ fídíò tí àwọn bloggers ń ṣe nílùú Ògbómọ̀ṣọ́, àfi ń ta ẹ̀rẹ́ báwọn aṣíwájú wa tó pọ̀. One of the reasons tí Reverend Níyì Adébáyọ̀ rí tí wọ́n fi pe ìpàdé yẹn, nínú ìpàdé yẹn.
Ẹgbẹ́ láì tẹ́tún ṣe dáadáa o. Wọ́n láwọn tọ́jú ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, mo fẹ́ ká lísìn dáadáa o. Wọ́n láwọn táwọn ẹjọ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn fídíòs táwọn ń ṣe, àwọn fi ń ta àbùkù àwọn àgbààgbà wọn nílùú Ògbómọ̀ṣọ́ ni, tọ́jẹ́ Ògbómọ̀ṣọ́ kù. Tó wọ́n á ní pé Reverend Níyì ti bá gbogbo wọn sọ̀rọ̀. Ẹ wá jẹ́ kí n láyọ̀ akóyọ́ dáadáa o. Àmọ̀tẹ́kùn Oòduà àjẹ́ ń sọ yìí ń sìn yìí, tí a ló náà wà ń bẹ̀, òun ń ṣàgbẹnusọ fún Lèmọ́mù Tọ́líà, Lèmọ́mù ọjà agbó, Lèmọ́mù Tọ́líà tí ń pèrè ní chief ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, òun ń ṣàgbẹnusọ fún un. Then bàbá wa Ọ̀rọ̀kùtọ́pọ̀ TV, àwọn ń sọ tí ń jò títọ́, tí ń jọ òdodo, bó ti kọ́rọ̀ orí làwọn dúró lé lórí. Igun tó bá wọn làwọn wá ní sòtítọ́ ni ló fi sọ́dọ̀ tiwọn. Ẹ̀gẹ́ta ní yẹn sì báyìí. So tábà wá wò wọ́n lọ lẹ́yọ̀ kejì ẹyọ̀ kejì, òǹkàlùkù dúró, ó nígun tó kálukú ń support. Àwọn tó dúró lẹ́yìn Lèmọ́mù Tọ́líà wà, àwọn tó dúró sẹ́yìn bàbá wa His Imperial Majesty tí wọ́n dúró lẹ́yìn ìlú wípé òtítọ́ ló máa lékè, àwọn ìyẹn ọ̀tọ̀. So igun méjì tó wà nìyẹn. So wọ́n á ní pé gbogbo wọn ti jọ agree pé ọ̀rọ̀ wọn ti wọ̀, ìfẹ́ ti wà láàrin wọn, wọn ò ní máa bú àwọn àgbààgbà mọ́ dẹ́wọ̀n ní ṣe fídíò tí wọ́n máa tàbùkù bá ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n máa tàbùkù bá àwọn àgbààgbà ìlú Ògbómọ̀ṣọ́, ọkùnrin lóbìnrin, ọmọdé, àgbà, mùsùlùmí, kírísítẹ́nì, oníṣẹ̀ṣe, tàbí ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Islam, ẹ̀sìn oníṣẹ̀ṣe, gbogbo àtọ́wá wà nílùú Ògbómọ̀ṣọ́, àtàlẹ́ àtọ́ní àtàlejò, wọn ní ṣe fídíò kankan tí ó tàbùkù anybody mọ́, so that jẹ́jẹ́ ni òǹkàlùkù ọmọ ṣe fídíò rẹ̀ jáde tí ọmọ gbọ́ dání, tí ó mú làákàyè dání, tá a sì rẹ́ kọ̀ọ̀kan mbẹ́. Ẹ̀jẹ̀ á tẹ̀síwájú.
Ẹnì pé Reverend Peter, àwọn náà attend meeting yẹn, tí wọ́n jẹ́ agbẹnusọ bàbá wa ọlọ́lá jùlọ, bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the Third. Nígbà tí wọ́n wá tún kámbẹ̀.
So ká farabalẹ̀ ká fi gbọ́ dáadáa. Wọ́n ní Reverend Peter, wọ́n ní tí wọ́n jẹ́, tí ìbá ṣe mistake orúkọ yẹn o, tí wọ́n jẹ́ agbẹnusọ fún bàbá wa ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, bàbá wa ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Kádé ọpẹ́ lórí bàbá, mo tó sí fìlà lórí lẹ́ẹ̀kan sí kẹ́mi ológun bàbá, àbùkù níkànnì. So wọ́n ní àwọn náà attend, àwọn náà lọ bí meeting yẹn, wọ́n attend ẹ̀. Sáǹkà báyẹn sìn, wọ́n ní Reverend Níyì gẹ́gẹ́ ni wọ́n pe gbogbo bloggers. Then Reverend Peter táwọn náà jágbẹnusọ fún bàbá wa Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, kádé ọpẹ́ lórí pàtó pẹ́lẹ́sẹ̀, kírúkẹ̀rì ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kínní. Wọ́n ní tí a jágbẹnusọ fún bàbá wa Ṣọ̀ún, wọ́n láwọn náà attend meeting yẹn. Ẹ jẹ́ ká máa farabalẹ̀ ká máa gbọ́ lọ o.
Bọ́lá di after 2 or 3 days tí wọ́n ṣe meeting yẹn, bàbá lọ gbaníkà jáde.
Wọ́n ní lẹ́yìn ọjọ́ 2 sọ́jọ́ 3 tí wọ́n ṣe ìpàdé yẹn, tí ìpàdé yẹn ti lọ, wọ́n ní bàbá wa Mohammed Taofeek Lọ́baníkà, wọ́n ní wọ́n jáde. Ẹ wá jẹ́ ká gbọ́n tí wọ́n jáde fún lẹ́nu bàbá yìí.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ́ọ̀tì Reverend Peter àti Peter iṣẹ́ yẹn rí, Reverend Peter iṣẹ́ yẹn gidi inú ìgbé iṣẹ́ yẹn dáadáa, wọ́n iṣẹ́ ní iṣẹ́ yẹn máa mú mọ́. Reverend Peter, wọ́n block àwọn mùsùlùmí, wọn ò jẹ́ kí wọ́n ní access láti sínú ààfin mọ́, wọn ò jẹ́ kí wọ́n ní access sínú ààfin mọ́. Lọ́wọ́ tí wọ́n sọ̀rọ̀ sẹ́yìn. Gbogbo àwọn tí a bá ń tẹ̀lé gbogbo àwọn fídíò tí bàbá ló bá ní ká máa ń ṣe.
Ẹ jẹ́ ká tó gbà ní ẹyẹ dáadáa o. Wọ́n ní bàbá wa Mohammed Taofeek Lọ́baníkà, wọ́n ní wá jáde lẹ́yìn bíi ijọ́ kẹta rẹ̀ tí pàdé òun ti lọ, wípé kàmọ́ yà sí Reverend Peter bí wọ́n pè ń ṣe yìí, ìyẹn jẹ́ agbẹnusọ fún bàbá wa sọ gẹ́gẹ́ báwọn ṣe sọ yẹn. Wọ́n ní wọ́n yàkàyàkà bàbá yìí pé àwọn ní wòye jẹ́ káwọn mùsùlùmí kún ó rí bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Wọ́n láwọn ni wọ́n ń block àwọn mùsùlùmí tí wọ́n já mùsùlùmí ọ̀ráyè dé ọ̀dọ̀ bàbá. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn báyìí. Ẹ jẹ́ ká máa di mọ́wọ́ o, gbogbo bá ti ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí, torí oníta fẹ́ fàyọ ń bẹ̀.
Pé gbogbo àwọn fídíò tí bàbá lọ́ba ní ká máa ṣe lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tí ẹ bá ń tẹ̀lé, ẹ bá follow ẹ látẹ̀yìn, tẹ́ ń tẹ̀lé bọ̀ látẹ̀yìn, ẹ mọ̀ wípé bàbá lọ́ba níkà agbábàgèdè ni wọ́n, gèdè ni wọ́n. Number one, tẹ́ ẹ bá gbàgbé ọ̀rọ̀ máàmù ní ẹ kọ́kọ́ mú sẹ́nu níbẹ̀rẹ̀ ètò wọn lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ máàmù nínú sọ́jà ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni wọ́n kọ́kọ́ mú sẹ́nu tí wọ́n kọ́kọ́ tí wọ́n ń jẹ. Nígbà tó yá, ọ̀máàmù lẹ̀ díẹ̀ títí.
Nítorí tó ń ṣàlàyé fún wa sí ni wípé wọ́n ní ká fura sí bàbá wa Mohammed Taofeek Lọ́baníkà wípé alágàbàǹgebè èèyàn ni wọ́n. Kí.
Ni wọ́n ń pè ní alágàbàǹgebè gẹ́gẹ́ bí làákàyè tèmi? Ẹni tí ẹnu rẹ̀ ò dúró lójú kan, ẹni tí wàá rẹ̀ ò dúró lójú kan, ẹni tí ò ṣe é gbẹ̀rí jẹ́, ẹni tí ò ṣe é súnmọ́, ẹni téèyàn ò lè nígbàgbọ́ nú ọ̀rọ̀ rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun ni wọ́n ń pè ní alágàbàǹgebè. Bàbá yìí ló pè wọ́n bẹ́ẹ̀ o. Bàbá tí ń sọ̀rọ̀ yìí ni o. Bàbá tí ń sọ̀rọ̀ tọwọ́ tó pupa yìí o, òun ló pè wọ́n bẹ́ẹ̀, kì í ṣèmi o. Ẹ má sì mí gbọ́ o. N tí ń sọ lèmi tún emphasize lé lórí láti gbé pé kó yé wa dáadáa. So òun ní ń fi àwọn ọ̀rọ̀ yẹn ló fi gbé bàbá lọ́ba ní Taofik dúró wípé ọ̀rọ̀ Lèmámù Yunus Toliot, ó ní bàbá yìí kọ́kọ́ mú sẹ́nu tí wọ́n ń rún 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 tí wọ́n ò rún tán. Wọ́n nígbà wọ́n rún débì kan, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́, wọ́n tún mú ọ̀rọ̀ ẹlòmíì náà sí ẹnu. Ẹ jẹ́ ká tó gbọ́ ẹlòmíì tí wọ́n mú sẹ́nu.
Àwọn àfà nígbà náà tí wọ́n jọ lérò wípé àwọn jọ ń bá ìmáàmù Ògbómọ̀ṣọ́ jà, ẹni ní bú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní tírẹ́tì wọn pé gbogbo tí àwọn jọ sè tí lè fi jó tí wọ́n bá sọ́ra, táwọn èèyàn bá sọ́ra, gbogbo ayé ní ìbọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tírẹ́tì wọn bá wọn.
So wọ́n tún fi ń yé wa ń sìn wípé ọ̀rọ̀ àwọn atọ́jú àáfàá nílùú Ògbómọ̀ṣọ́ tí a jọ wà pẹ̀lú ara wọn pẹ̀lú bàbá wa Muhammed Taofik Lọ́baníkà, wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n mú ọ̀rọ̀ lèmọ́mú àgbà Yunus Toliot sẹ́nu tán tí wọ́n jẹ́ débì kan, àwọn àáfàá yẹn ní ẹ tó mú gbọ́. Wọ́n láwọn àáfàá yẹn ní ẹ tó mú ọ̀rọ̀ tí wọ́n náà gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan èjì. Ṣùgbọ́n fẹ́ ká tó tẹ̀síwájú, ká tó wo ibi tí ọ̀rọ̀ tó ń lọ.
Nígbà tó tó yá, tó mú ẹlòmíì náà sọ́wọ́, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò oríṣiríṣi nípa ẹni bẹ́ẹ̀. Ó wá ẹ̀wá kan Reverend Peter, nítorí pé wọ́n attend peace meeting tí wọ́n ṣe láàrin àwọn bloggers ní ọgbẹ́tọ̀ gbogbo ìbúra ẹni yìí, ká máa ka àwọn olórí wa, ká máa kà wọ́n lábùkù, ká máa sọ̀rọ̀ kò bá kò gbé sí wọn, ká máa sọ̀rọ̀ tí ò tọ́ sí wọn. Ẹjẹ́ àtọwọ́ ọmọ rẹ̀ bọ́ aṣọ bóyá tó ní pé Reverend Peter àwọn attend meeting yẹn. Nígbà tí bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, bẹ̀rẹ̀ sí ní wá bú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wọ́n lóko tí wọ́n jẹ́.
So wọ́n tó fi ń yé wa ń sìn wípé Reverend Peter, ẹni tí wọ́n ń sọ yẹn, wọ́n náà àwọn ni agbẹnusọ fún bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, ipa wọn ni agbẹnusọ fún wọn. Wọ́n ní lẹ́yìn ìgbà tí a parí ìpàdé yẹn, bóyá ńgbà tó Reverend Peter yẹn lọ bá wọn níbi ọtí ń ṣe meeting, péjọ ṣe meeting papọ̀, bóyá ńlọ́fà etí bàbá yìí ń tẹ̀lé sọ jáde tí bàbá wa Muhammed Taofik Lọ́baníkà fi wá jáde tí a fi ń yàkàyàkà Reverend Peter pé bàbá wa Reverend Peter pé àwọn ni wọn ò jẹ́ pé àwọn mùsùlùmí máa ráyè dé ọ̀dọ̀ àwọn bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, pé àwọn ni. Sọ jẹ́ ká tún tẹ̀síwájú, ká tún gbọ́ ohun tí ó tún lọ.
Sọ àwọn ọ̀rọ̀ tó dá nípa Reverend Peter jáde nínú àwọn blogger tó wà lÓgbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ pé tí ìbá ti pé wọ́n ti pè pàdé àwọn blogger tó ń lo Ògbómọ̀ṣọ́, bàbá lọ́ba nígbà tí bú Reverend Peter yẹn, blogger tí wọ́n wà ní side ìmáàmù Ògbómọ̀ṣọ́, sẹ́nu kọ́ yẹ kí wọ́n kún wọn lọ́wọ́ kí wọ́n máa bá wọn bú Reverend Peter ni. Àwọn èèyàn wá pọ̀.
Ibi tọ́rọ̀ tí wàá bẹ̀rẹ̀ dáadáa nìyí o. Bí mo ti fẹ́ ká tún listen dáadáa, kọ́rọ̀ yìí kó yé wa yé dáadáa, ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ kó lè yé wa dáadáa. Wọ́n ní bàbá wa Muhammed Taofik Lọ́baníkà, lẹ́yìn ìgbà tí wọ́n ṣèpàdé tán tí Reverend Peter tí wọ́n jágbẹnusọ fún bàbá wa His Imperial Majesty Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, táwọn náà bá wọn attend ẹ̀, wọ́n nígbà tó pé bóyá bàbá bá wọn attend ẹ̀ ńlọ́fà, lẹ́yìn ìpàdé bàbá wa Muhammed Taofik Lọ́baníkà wa mú ti bàbá Reverend Peter gbọ́ gan lójú pálí. Wọ́n wá mọ́rọ̀ wọn gbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mú ti tọ́lé agbẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá ṣe ṣàlàyé ni o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mú tàwọn àfáà gbọ́. Wọ́n wá ní Reverend Peter ló wá jẹ́ topic ń ṣe yìí tí bàbá wa Muhammed Taofik Lọ́baníkà tí wọ́n ń rún lẹ́nu báyìí. Ẹ̀wà rí yẹn sọ, ẹ jẹ́ ká sírò rẹ̀. Ìmáàmù Yunus Tọ́lé àlálà kọ̀kọ́, àwọn àáfàá tẹ́jọ wà papọ̀ lẹ́lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ní Reverend Peter. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ká gbọ́ ohun tí wọ́n bá wa sọ.
Wípé wọ́n ti ṣèpàdé àlàáfíà, wọ́n ti rí pé àlàáfíà ti wà, wọ́n wá pọ̀, wọn ò wá fún bàbá lọ́ba níkà lọ́wọ́ láti máa bá wọn bú Reverend Peter, torí wípé wọ́n ti mọ orí ìdí bàbá lọ́ba níkà jẹ́. Wọ́n sọ wípé tọ̀ Èyí ọmọ Ọ̀yọ́ State gẹ́gẹ́. Èmi ní mo bọ́ ìjọba.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù láàrin yẹn. Ẹ jẹ́ ká yànnà lọ́rọ̀ yẹn dáadáa o. Mo dẹ̀ fẹ́ túṣu désàlẹ̀ kòkò fún wa láàrin yẹn. Mo fi máa sọ pé èmi ò kí ń gbé wa láàbọ̀, òdìdí ni yọ́ dẹ̀ kún tí ọmọ sẹ́ yóò kún ní dẹ́mdẹ́m. Bàbá yìí fi ń yé wa wípé lẹ́yìn ìgbà tí a ti pè pàdé àlàáfíà láàrin àwọn bloggers tó wà nílùú Ògbómọ̀ṣọ́, àwọn bloggers tó wà nílùú Ògbómọ̀ṣọ́, igun méjì náà ni wọ́n tèmi mọ́. Igun àwọn tó dúró ń do wípé àwọn tọ́lẹ̀ ò ní gb'Ògbómọ̀ṣọ́ ṣubú, pẹ̀lú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, àwọn kan side kan. Àwọn igun lèmámù tọ́líà, lára àwọn igun lèmámù tọ́líà tèmi mọ́ ẹni tó ń jábọ̀ Ògbómọ̀ṣọ́, Àmọ̀tẹ́kùn Oòduà, Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, àmì tí mo fẹ́ mọ̀ náà nìyẹn. Àmì tí mo tún mọ̀ ní ìta làwọn yẹn wà, àwọn òyìn ò gbé wọn kí n sọ ọmọ Ògbómọ̀ṣọ́. Then nígun ti òtítọ́ àtòdodo tẹ́ ń wí pé Ògbómọ̀ṣọ́ ò ní ṣubú o, wọn ní disgrace ọba, wọn ní disgrace gbogbo ẹ̀. Ibẹ̀ làwọn bàbá wa Ọ̀rọ̀kùn tó pọ̀ TV wọ́n wá. Àwọn yẹn dúró lórí òtítọ́ wípé gbogbo tí bá ń jẹ́ òtítọ́, tí ń jẹ́ òdodo ní ọmọ tẹnu tàwọn jáde tó sì lẹ́rìí. Bàbá ọmọ sọ̀rọ̀ ni pé gbogbo táwọn ń sọ yìí o, evidence wà fún gbogbo ọ̀rọ̀ táwọn bá sọ jáde, evidence wà fún gbogbo ẹ̀, kì í pa àwọn kan ń sọ̀rọ̀ lásán. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn báyìí. So igun tí wọ́n yẹn náà tá bá gbé yẹ̀wò, wọ́n pọ̀ nígun wọn yẹn náà tó jẹ́ wípé òǹkálukú dòǹdò wípé ẹ̀ ní yẹ̀yẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀ ní yẹ̀yẹ́ His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọ̀yẹgẹ kẹta, pàápàá jùlọ ẹ̀ ní fàlú Ògbómọ̀ṣọ́ wálẹ̀. Ntọ́pọ̀lọpọ̀ àwọn yẹn dúró fún nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ sí, wọ́n ti fẹ́ kànràn mérò. Bàbá tó ń sọ̀rọ̀ yìí, bàbá yìí ti fẹ́ kànràn mérò. Ọ̀nà tẹ́lẹ̀ yìí fẹ́ gbà kànràn mérò ni wípé àwọn tí ń yàkàyàkà àwọn àgbààgbà lú táwọn èèyàn ń pariwo pé bóòlù ẹsẹ̀ lè máa gbé àwọn àgbàlagbà, tẹ́ mọ̀ bú wọn, tẹ́ mọ̀ rí wọn fín. Igun kejì tóun sọ yẹn ni wọ́n wà, igun yẹn ni wọ́n wà. Then àwọn tó wà igun kejì yẹn ìní wọn ń dìfà rẹ̀ sí bàbá Muhammed Taofik Lọ́ba ní kàǹsì pé bàbá Muhammed Taofik Lọ́ba ní ká ìní yàkàyàkà àwọn àgbààgbà lú. Ibo bàbá yìí wà látijọ́ yìí? Wọ́n náà sábẹ̀ jẹun lórí íńtánẹ́ẹ̀tì. Ibo lọ wà látijọ́ yìí? Ibo lọ wà látijọ́ yìí? Then ká má tara wa, ṣé àlàáfíà lè jọba délẹ̀ láàrin àwọn bloggers? Kì í ṣe pé bóyá ká máa jàjàǹkadì, ká máa gbára wa lẹ́sẹ̀, ká máa fìbọn léra wa káàkiri, fàdá léra wa káàkiri, ká máa sọ́ra káàkiri, kì í ṣe ìyẹn lèmi ń sọ. Ṣùgbọ́n nípa ẹni tó ń kálukú gbé dání, ṣé àlàáfíà lè jọba? Àlàáfíà ò lè jọba. Ǹdẹ̀ láyé wa, kì í pé ká máa jà ní tẹ̀mí ń sọ bọ̀tà, àlàáfíà ò lè jọba. Wọ́n láwọn kan ń parọ́, àwọn ń já irọ́ wọn. Àwọn kan láwọn làwọn ń sòótọ́, àwọn ń já irọ́ àwọn tí ń parọ́. So bóòlù ẹsẹ̀ á lè ṣèpàdé àlàáfíà tí ó mọ ẹni tí ń parọ́ àbáwọn tí ń parọ́ pẹ̀lú ẹni tí ń sòótọ́ tàbáwọn tí ń sòótọ́ kan á jọ jókòó papọ̀, kọ́rọ̀ kí wọ́n wá papọ̀? Kò lè ẹ́bà papọ̀, kò lè ẹ́bà papọ̀. Irú ìpàdé yẹn wọ́n máa ṣe lọ títí láéláéláé ni, àfi kọ́lọ̀ nǹkan bá wa yanjú tó wà ńlẹ̀. Tọ́lọ̀ bá ti yanjú yẹn, tí yẹn ò sí ńlẹ̀ mọ́, ẹ̀hẹ́n, another issue ó tún wà ńlẹ̀. Òun kálukú gbàgbé pé à ń sọ pé léyà sọ pàtó ọ̀hún, ìyẹn lọ, atẹ́gùn ó gbé lọ, òmíì ni ó tún wà ńlẹ̀. Ṣùgbọ́n nísìnyìí, àwọn gẹ́gẹ́ bí ntòpinlẹ̀ ọ̀rọ̀ táwa ń gbọ́, wọ́n láwọn ìdílé Ayílára, ẹbí Ayílára, wọ́n dìde pé lè máàmù Tọ́lẹ́ ò kì í sọmọ àwọn, kò kì í ṣe ọmọ bíbí inú ilé Ayílára. Lè máàmù stand pé ọmọ bíbí inú ilé Ayílára lòun, original dẹ̀ lòun, òun dẹ̀ lẹ́tọ̀ọ́ láti joyè lè máàmù. Ìní wọ́n ń fàmọ́ra wọn lọ́wọ́, iná fi rúra wọn lọ sáàfin lè máàmù láàfin, àwọn ìdílé láàfin. Wọ́n ṣàlàyé fún bàbá wa Imperial Majesty. Bàbá wa gbé yẹ̀wò sọ́tún, wọ́n gbé yẹ̀wò sósì, torí àníyé sọ, tá a bá sọ kò ní nítumọ̀. Gbogbo tá a bá sọ, tá a bá fi kún, ìtumọ̀ rẹ̀ ò ní pé. Ìní mú àrùn lẹ́nu gbogbo gbà, àfikọ́ lọ́kọ́ bá wa yanjú rẹ̀, ká gbàgbé ẹ̀, kátẹ́gùn ògbé lọ. So nísìnyí wọn gbé dé àpèrè sọ̀hún ní palace láàfin, bàbá fi ń yé wọn, bá pa aláṣẹ pé kí wọ́n padà sílé. Ẹ̀yin mọ̀lẹ́bí, ẹ padà lé.
Àfa Yunus sọlé àtúwọ́n ní náà èyí náà padà sílé sáwọn wọn bí wọn láwọn bí yín dájú bẹ̀lẹ́ tí wọ́n lẹ́mẹ̀lá ń tiwa tán, ẹ tẹ̀lé wọn lọ lé lọ yanjú ẹ̀. Títẹ̀lé wọn tí wọ́n tẹ̀lé wọn lọ lé lọ yanjú rẹ̀ ìní wọn nílé máàmù fi. Òní wọn nílé máàmù ó gbé bàbá wa sí Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọ̀yé kẹkẹta tẹ́lẹ̀ Reverend Peter ń ṣàṣojú fún wọn, àbágbẹnusọ fún wọn. Wọ́n gbé bàbá lọ ilé ẹjọ́. Wọ́n ní ìran Ṣọ̀ún kọ́ ló ní mọ́sálásí, ìran Ṣọ̀ún kọ́ sì ní fi ìmáàmù jẹ. Ẹ wọ́n sá bí mẹ́ta, wọ́n sá pè, wọ́n sá dá wọ́n pè é léra wọn tí fi yé wa wípé ọba kọ́ ló ní mọ́sálásí, ọba kọ́ ní fi ìmáàmù jẹ, pé ìmáàmù kì í solóyè Ṣọ̀ún. Etí wọ́n ń fà nìyẹn tẹ́ fi gbọ́ba lọ, tẹ́ fi gbọ́ba lọ ilé ẹ̀sùn tẹ́ fi kọ́ ba His Imperial Majesty nìyẹn, tóbi di pé gbogbo ẹ di gbàgbós pìtìpìtì tí àìgbọ́ yóò sí. Àwọn kan wọ́n ní ẹ̀ ń parọ́ wípé tí ò rí bẹ́ẹ̀ wọ́n ń sọ, tí ò ṣẹlẹ̀ wọ́n ń pọ̀ ṣẹlẹ̀, tí bàbá wa His Imperial Majesty ò ṣe tí wọ́n sọ, wọ́n ń pé wọ́n ń sọ, wọ́n ń pé ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Ẹ̀kẹta ni ẹ̀ ń sìn báyìí làwọn kan dìde wípé ah rárá o, àwọn tọ́jà Ògbómọ̀ṣọ́ lèmi ń sọ o. Làwọn kan dìde pé ẹ lè máa fẹ́ lọ́fọ̀ yìí lù Ògbómọ̀ṣọ́, ẹ sì lè máa fẹ́ lọ́fọ̀ yìí bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọ̀gẹ́gẹ́ kẹta, kájọ pẹ́ lórí bàbá ńlá àwọn kan fi dìde tì wọ́n. Then àwọn nǹkan tẹ́ ń pa àwọn ṣe mọ́ṣáláṣí, àṣewá, àṣẹyìn, àṣe kòkó bàbá sásùn, oríṣiríṣi wọn pa àwọn ṣe. Àwọn kan dìde wọ́n ń já wọn wípé irọ́ ni. So mo fi sọ wípé wọ́n kàn láwọn ṣe mítìnì peacekeeping yẹn ni kò lè wọ́ọ̀kì délẹ̀ pátápátá. Njẹ́ ọ̀dẹ̀ fi lè wọ́ọ̀kì délẹ̀ ni pé igun méjèèjì ọ̀gbà fúnra wọn. Igun tọ́líà wọn lè ever surrender fáwọn igun kejì tẹ́ láwọn ń sòtítọ́ pé irọ́ ni tọ́líà ń pa, pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ ń gbé jáde pé irọ́ ni, pé kò rí bẹ́ẹ̀, eléyìí ò rí bẹ́ẹ̀, tọ̀hún ò rí bẹ́ẹ̀, eléyìí rẹ̀ lọ́mọ́sálásí tí a ń ṣe fídíò jáde tí gbogbo wa ń gbọ́ ni. So àwọn agbóhùn yẹn sì táwọn ń pa àwọn náà iye báyìí, àwọn ti ní over 70 kìíní kan mílíọ̀nù sí mọ́sálásí lẹ́nu gbà táwọn bẹ̀rẹ̀ yìí, táwọn kan dìde pé rọ́ ni. Sáà méjì wa lè jókòó papọ̀, ọ̀nà wo lẹ́fẹ́ fi parí ìjà, ọ̀nà wo lẹ́fẹ́ fi sọ tí wọ́n fi gbọ́ra wọn yé? Gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ pọ̀ gan-an. Dẹ́ ọ̀rọ̀ tí wọ́n fi kọ́ bàbá wa ìsìnbí àmọ́ jẹ́ Ìsọ̀bá Fọlábí Ghandi lọ́rùn wípé àwọn ní wọ́n fẹ́ yọ lè mọ́mọ́, àwọn ní wọ́n fẹ́ ṣe wá, àwọn fẹ́ sẹ́yìn, àwọn kọ́ wọn ní mọ́sálásí sẹ́yìn náà ṣe sẹ́tù láàrin pé wọ́n kàn fẹnu sọ wọn ó jókòó lẹ̀. So àwọn nǹkan tí àwọn bloggers ń rún nìyẹn, wọn ò lè rún pin àfi kọ́lọ̀ ń kọ́ dájọ́ yẹn. Tọ́lọ̀ ń bá dájọ́ yẹn tó ti gbé síbì kan, bóyá lè mọ́mù ló borí ni tí wọ́n ní ọba kọ́ ló ní mọ́sálásí, ọba kọ́ ló fi joyè, kì í so lóyè ààfin tí kóòtù wá dùn mọ́sálásí lé lọ́wọ́, tàbí bóyá lẹ ìsìn Imperial Majesty Ọba Fọlábí Ọláyọ̀ Ládùnní Ghandi ní ẹ̀sọ́ pọ̀ lóní bàbá ló ní mọ́sálásí wọn, pé ìran wọn ló ní mọ́sálásí wọn, àwọn náà sì fi ìmáàmù jẹ, pé olóyè Ṣọ̀ún sì ni ìmáàmù tí wọ́n dájọ́ fún wọn. Tẹ́jọ́ bá ti dúró níbì kan, tẹ́jọ́ kù lẹ̀ tí ọ̀sádòye mọ́, bóyá yọ wà ń bẹ̀ yọ mọ́ kírun lọ láláì ni o, bóyá jẹ́ pé wọ́n yọ kó ń bẹ̀ ni o, wọ́n fẹ́ lómi ń bẹ̀ ni o, tí kan ti ṣẹlẹ̀ nu méjèèjì. So àìlèkùn ní sọ fẹ́ nìkan mọ́, ọ̀rọ̀ mélòó kárí kó tó máa rán. Ṣùgbọ́n láì ṣe pé ìdájọ́ òdodo òtítọ́ bá wáyé lórí ọ̀rọ̀ yìí, wọn ò lè gbọ́ra wọn yé tó yẹ pé bá kàn máa jágbóni tí wọ́n sọ, but fídíò tí wọ́n bá ń ṣe ò lè jọra wọn. Àwọn kan láwọn kan táwọn ń rí ọ̀tọ̀, eléyìí ni táwọn ń rí ọ̀tọ̀, kò jọra wọn. Ẹ̀dẹ̀ fẹ́ kí wọ́n jọ àgírí papọ̀, kó jọ ṣe fídíò papọ̀, kó máa jọra wọn. Dẹ́rẹ́ àwọn àwo gangan ní yàkàyàkà àwọn àgbàlagbà. Alábòsí bàbá yìí, alábòsí bàbá yìí, alábòsí bàbá yìí, ibo ló wà láti ijọ́ yìí? Ṣé ti lèmọ́mù gan fún rẹ̀, lèmọ́mù tọ́lé àgẹ́lá fẹ́ sọ lórí mọ́mbàrí ni, tàbáwọn asọmọgbè tí ń gbẹnu sọ fún un, àwọn tí ń gbẹ́dùn Ògbómọ̀ṣọ́, àwọn tí ò gbẹ́dùn Ògbómọ̀ṣọ́, mélòó la fẹ́ sọ nú wọn? Táwọn kan sì dúró ń dúró wípé ẹ lè máa yẹ̀yí ọba, ẹ lè máa ṣe kinní sí táwa ní yàkàyàkà àwọn àgbà náà méjèèjì. Mo sọ pé àbòsí bàbá aláṣọ pupa yìí pọ̀, àbòsí pọ̀ gan, àbòsí bàbá yìí pọ̀, àbòsí bàbá yìí pọ̀. Igun kejì yẹn gangan, àwọn ni wọ́n ń yàkàyàkà àwọn àgbàlagbà, àwọn gangan ni wọ́n ń yàkàyàkà àwọn àgbàlagbà. Ẹ mọ̀yì àgbàlagbà tẹ́ ti gbé ta ni, ẹ mọ̀yì àgbàlagbà tẹ́ ti pòwe má lórí mọ́mbàrí ni. Àwọn tó jẹ́ bloggers wọn náà, ẹ mọ̀yì tẹ́ ti sọ ń pa kábíyèsí, ẹ mọ̀yì tẹ́ ti sọ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni.
Ẹ̀yin ò sí ìlú ní abẹ́ ẹsẹ̀ dé ni? Ṣé Tógò lẹ́ ń gbé ni? Àbókè ọ̀yà lẹ ti wálé? Sẹ́yìn ò sí ìlú ni? Tẹ́ ẹ̀ bá dẹ̀ sí ìlú, sẹ́yìn ò wo fídíò, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Facebook ti yín. Ẹ̀yin náà sáfẹ́ fi rògbòdìyàn bá ń pè gbàgbó, ẹ̀yin náà fẹ́ láta ń bẹ̀. Ẹ̀já tẹ̀síwájú kágbọ́n tí ó tún bá wa sọ.
Wípé tọ̀ Ọ̀yọ́ State gẹ́gẹ́ dèkòdèkò kó ìjọba ìlú kan nínú Ọ̀yọ́ State, èyí sọmọ Ọ̀yọ́ State, sọmọ Ògbómọ̀ṣọ́, bàbá rẹ̀ sọmọ Ògbómọ̀ṣọ́, rẹ̀ sọmọ Ògbómọ̀ṣọ́. Iṣẹ́ ajé lọ wá wá sí ìlú Ògbómọ̀ṣọ́ ọwọ́ àti.
Bàbá ìsáfẹ́ lábẹ̀já ọbẹ̀ fi bàbá wa lọ́ba níkà pa owó, irọ́ lọ pa. Òní bàbá wa lọ́ba níkà fi pa owó. Oní bàbá wa lọ́ba ní kò kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Oní bàbá wọn kò kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́, pé ìlú kan ni. Ṣe rí wípé ẹni tó lòun yanjú ọ̀rọ̀ gan, àbòsí pọ̀ lẹ́nu rẹ̀, irọ́ pọ̀ lẹ́nu rẹ̀. Ṣé wọ́n ẹsẹ̀ ń fa pé lọ́ba níkà ọmọ Ògbómọ̀ṣọ́ ni, kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́ ni? Àwọn ti sọ pé àwọn ní lọ́ba ní ilé lọ́ba níkà, eégún lọ́ba níkà gan wà ní ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n fi lọ́ba níkà kún orúkọ èèyàn lÓgbómọ̀ṣọ́. Ọ̀wádìí èso ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ ìlú wo wá ni? Àbẹ́ wa gbọ́ nǹkan torí Ọlọ́run bá ìgbà tí wọ́n ló wí ìṣòní lọ́ba níkà, eégún lọ́ba níkà ń bẹ, ó sì níṣẹ́ tí rí ìfámìlì tiwọn gangan tí ń ṣe fún ìlú, tí wọ́n ti sọ bí fídíò láìmọye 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 ìgbà tí wọ́n ti rún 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 lẹ́nu. Ó ní bídìílé wọn ṣe jẹ́ sọ́ba gangan sí ní ìdílé ọba, ó ní bí wọ́n ṣe jẹ́ sáàfin. Ẹ wàá rí yẹn sìn báyìí, ó ní bí wọ́n ṣe jẹ́ sáàfin. Dẹ́wọ́n gbà ó tún á pa ìwọ gán tó ní lọ́ba níkà. Ìṣẹ́gun lọ́ba níkà ń bẹ ní Ògbómọ̀ṣọ́ àbí òsì? Èmi ò bóyá wọ́n ti káńsù àbí wọn káńsù rẹ̀. Ẹ̀yin bóyá wọ́n ń gbé ní sí àbí wọn ò gbé pọ̀. Ṣẹ́gun lọ́kàn lọ́ba níkà ò ti gbọ́ rí àbó ò gbọ́ rí? Ṣé àlejò ni wọ́n ń jẹ́ lọ́ba níkà l'Ógbómọ̀ṣọ́? Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò. Ṣé àlejò lè wá láti ìlú mi kó sì máa jẹ́ lọ́ba níkà ń lu Ògbómọ̀ṣọ́, kí gbogbo tí wọ́n ń ṣe fápẹ̀rẹ̀ kó sì máa ṣe? Àbáyé gan fọ́ ni. Ó ní lọ́ba ní kèésì Ògbómọ̀ṣọ́, ìlú wo wá ni? Ṣé Ghana wọn bí lọ́ba Ghana lọ́ba níkà jẹ́ láìpò káàdì ẹ̀pọ̀ òbí lọ́ba níkà kún ń sìn yìí? Ọ̀yọ́ lọ́ba níkà kú òun bẹ wá ní Taofiki, kìí sọ ọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ gbàtọ́ba tó sọ ti bàbá náà, ẹ tó dárúkọ bàbá, ẹ má fi lọ́ba níkà sí ẹni bàbá lè sọ ọmọ Ògbómọ̀ṣọ́, á rí i pé ntẹ̀ ń sọ ẹ wà púrúfù àníyẹn. Ṣùgbọ́n sì òun fi lọ́ba níkà kún, òun pè yẹn lọ́ba níkà. Lọ́ba níkà sì jẹ́ gbajúgbajà nílùú Ògbómọ̀ṣọ́, tó jẹ́ part of Ògbómọ̀ṣọ́, origin of Ògbómọ̀ṣọ́. Ó sì ní kèsì Ògbómọ̀ṣọ́, ìlú òwa ni? Ṣàlàyé fáwa yá gbọ́, ṣàlàyé ìlú tí bá ń ṣe. Tí kì bá sọ ọmọ Ògbómọ̀ṣọ́ ni, ṣàlàyé. Oníbàbá yẹn ní èso ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ ọ́ ṣàlàyé. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Omi àlàáfíà pé kó wà ń tòrò nílùú Ògbómọ̀ṣọ́, ètò fẹ́rẹ́ rú. Bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sẹ́yìn ẹ̀yìn tó bá pé bàbá blọ́gà tó sọ̀rọ̀ nípa bàbá lọ́ba nípa yẹn, bá pé bàbá rẹ̀ ní tó lè máa sọ̀rọ̀ bá ń tí wọn. Ṣé ìwọ, ìbéèrè tí mo fẹ́ bi wọ́n léèrè ni pé, ṣé o gbàdúrà wípé kí bàbá lọ́ba níkà, bàbá Taofeek lọ́ba níkà tó jẹ́ bàbá rẹ̀ tó bá?
Bẹ́ẹ̀ ni, èmi gbàdúrà rẹ̀ kọjá bàbá tèmi. Mo gbà á ládùúgbà kọjá bàbá tèmi. Èmi ọ̀mẹ́ tó ń bá sọ̀rọ̀ o. Ẹ bá wo bàbá Muhammed Taofeek lọ́ba níkà, ah, ẹni tí ọba lóòótọ́ ò lè dúró di bàbá yìí. Ẹni tí ọba lótìtọ́ tí ò lódodo kò lè dúró ti bàbá yìí. Mo wo fídíò bàbá yìí dáadáa, bí ìmọ̀ wọn rí lójú bọ̀. Mo ti wo fídíò bàbá yìí láì mọye ìgbà. Mo ti wo fídíò wọn láì mọye ìgbà. Ẹni tí ọba wa lótìtọ́ tí ò lódodo, èrò kó lè dúró ti bàbá yìí, mi rò bẹ́ẹ̀. Dẹ́n kí ni tó rí nípa bàbá Taofeek Muhammed lọ́ba níkà gangan? Ó ní kìnìkan kìnìkan ni wọ́n. Ẹ̀já tó tẹ̀síwájú ká gbọ́rọ̀.
Ṣé bàbá rẹ̀, tó o gbàdúrà wípé bí wọ́n fẹ́ ń wùwà láàrin ìlú yẹn, tó o gbàdúrà kí bàbá rẹ̀ máa wùwà bẹ́ẹ̀? Tó o bá gbàdúrà bẹ́ẹ̀, nítorí wọ́n wá wọ̀ lẹ́yìn ìgbà náà máa ṣe. Tó o bá gbàdúrà wípé kí bàbá lọ́ba nígbà òjò bàbá rẹ̀.
Kò sí tó lé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni.
Bàbá rẹ̀ máa wùwà bí bàbá lọ́ba nígbà tó ń wùwà láàrin ìgboro Ògbómọ̀ṣọ́ yẹn, ṣe fídíò kò jẹ́ kí gbogbo ayé mọ̀. Lẹ́yìn ìgbà tó bá wá ṣe fídíò yẹn tán, tí gbogbo ayé bá mọ̀ tán, mo wá fẹ́ kó o mọ kíní kan wípé kò sí irú bàbá.
Àárín yẹn, ṣe rí igun tó wo ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ o. Kódà kí wọ́n sọ pé lòmí èèyàn burúkú ni, kó sì hàn gbagbagba pé èèyàn burúkú ni, ẹlòmí ò tó mú bàbá. Kí wọ́n sì léèyàn rẹ lẹ́lòmíì, ẹlòmíì olóhùn ò mú ní bàbá torí pé èèyàn rẹ nìyẹn, burúkú lòun wá. Ẹlòmíì sì lè ròyìn ẹ̀ jù bẹ́ẹ̀ lọ pé èèyàn burúkú ni. Tó bá jẹ́ èèyàn rẹ ńkọ́? Tó bá jẹ́ èèyàn rẹ ńkọ́? Tàwọn blogger tó ń sọ yẹn ipe omi àlàáfíà ń tó, omi àlàáfíà wo ní ń tòrò? Omi àlàáfíà wo ní ń tòrò? Àwọn kan dúró pé wọ́n ń parọ́, àwọn kan dúró pé wọ́n ń sòótọ́. Ṣéjà àwọn ṣe é parí ni? Èmi ò pé ọmọ ìdúrà lẹ́sẹ̀ tí máa ríra wọn ń gbòòrò, èmi ò pé ọmọ tara wọn rọ́bà máa ríra wọn ń gbòòrò, ṣùgbọ́n ṣéjà àwọn ṣe é parí? Ṣéyàn mẹ́ta lè dúró méjì méjì? Kò ṣeé ṣe. Àwọn kan dúró dúró pé irọ́ làwọn kan ń pa, wọ́n ń járọ̀ wọn. Àwọn kan dúró dúró wípé àwọn ń túrọ́ tàbí èlùbọ́ ni. Sọ́wọ́ jọra wọn? Kò jọra wọn. Dẹ́ ó gbé ẹni tó gbẹ̀yìn náà Christian bàbá yà kàn ṣe bọ̀ ẹni gbogbo ntọ́lọ́run dá dáradára nínú ayé. Sekula mú Muhammed Taofik lọ́ba níkà tí òbí lè jẹ́ bàbá tèmi, tí ò lè jẹ́ bàbá tiẹ̀ gan, tí ò lè jẹ́ bàbá àwọn èèyàn. Kí ló mú ẹ? Kí ló mú Taofik lọ́ba níkà? Ẹ láìkí òótọ́ ló ń dààmú yín náà, òtítọ́ àtòdodo. Ibi tí wọn náà dẹ̀ ń lọ, ibi tó ń hẹ́ẹ̀dì lọ, èyí ń fọlọ́ fídíò ẹ̀ dáadáa. Ọkàn ẹ gangan mo ti ń yé mi, ìwọ náà fẹ́ jáwó ni.
Wà bí bàbá lọ́ba nígbà tí ń wà yẹn, tọ́mọ ò ní máa fèsì ẹ̀ lọ́jọ́ iwájú. Nígbà tí ń wà yẹn, kò sí bàbá tí ọmọ wà báwọn sọmọ ọlọ́mọ tí ọmọ náà ò ti ní máa àgùn pé n tó máa jẹ́ fèsì òun lọ́jọ́ ọ̀la ni.
Ọmọ wo gangan ni bàbá Muhammed Taofik lọ́ba níkà hùwà sí? Ọmọ wo ni wọ́n hùwà sí? Ìwà tó ní bàbá Muhammed Taofik lọ́ba níkà òpè yẹn ò lè máa hùwà sọ́mọ kátẹ̀pẹ́ nìkan ni kápọ́ ọmọ kan ní hùwà sí. Ọmọ wo ni ń hùwà tí ọ̀dà sí? Ọmọ wo ni ń hùwà sí? Ó yẹ kẹ́ ẹ bá wa sọ mi fídíò yìí ká lè mọ̀ wípé ọmọ tí ń hùwà sí ni òkà náà wá gbé yẹ̀wò, bóyá ọmọ ńlọ́jàre ni, bóyá ọmọ ńlọ́jẹ̀bi ni, ká tún lè ṣe fídíò lórí rẹ̀. Ṣùgbọ́n ìtẹ́ ti ń sọ kò tí ì kún, bóyá yóò wá kún. Ẹ jẹ́ ká máa wo fídíò lọ, ẹ jẹ́ ká wò.
Lórí ọ̀rọ̀ bàbá lọ́ba níkà, ó dìgbà kan náà.
Ṣe rí bàbá yìí, òun náà fẹ́ jẹ́ ń bẹ̀ ni, àti monetize lòun náà ń lé, àti monetize ni ó ń lé, àti monetize ló ń lé. Àwọn tó fi ń wéra wọn yìí ò jọra wọn rárá, wọn ò jọra wọn. Wọn láwọn kan ń parọ́. Bẹ́ẹ̀ bá lọ gbọ́ live bàbá wa Ọ̀rọ̀kùtòpọ̀ TV, ẹ lọ follow page wọn, Ọ̀rọ̀kùtòpọ̀ TV, ẹ lọ follow page wọn lórí Facebook, ẹ lọ gbọ́ àwọn òtítọ́, àwọn kọ́ńbọ̀kì ọ̀rọ̀, àwọn òtítọ́ ọ̀rọ̀ tí máa jáde, àwọn evidences tí máa jáde lẹ́nu bàbá wípé nítorí ló ṣe yìí ò ṣe báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Wọ́n dẹ̀ sọ pé àwọn evidence ẹ̀ lọ́wọ́. Tí a bá tún sọ eléyìí, wọ́n á tún sọ pé rọ́lẹ̀ pàmbí báyìí kò ṣe rí, báyìí ló ṣe rí. So pẹ̀lú bàbá wa Muhammed Taofik bàbá ní kàtàwọn náà dúró wípé alẹ́ ni yóò kì í ṣe original bíbí ilé ayé lára, tí wọ́n dẹ̀ ń give evidences tí wọ́n ń sọ, tí wọ́n fọlọ́pàá mú bàbá ẹ̀gẹ́ta ní ẹ̀sìn báyìí, tí wọ́n tún ju bàbá kalẹ̀, tí wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́. Then ìjà àwọn àfà kájọ wà pẹ̀lú ara wọn, bàbá Muhammed Taofik bàbá ní kàǹsìn, wọ́n wà pẹ̀lú àwọn àfọ Ògbómọ̀ṣọ́. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ láàrin wọn, ẹ̀kọ́ sẹ́ni tó lè dá sáàrin yẹn. Ó dàbí ọkọ àtìyàwó ni, àárín yẹn ò ṣe dá sí. Ẹ̀yin ò lè sọ wípé torí pé tí gbogbo wa dìjọ tí à ń jà fótìtọ́, tá à ń jà fódodo, tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ láàrin tiwọn gangan, ṣé ká fojú fò ní? Wọn lè fojú fò wọn sọ̀rọ̀ lórí ẹ̀. Ìyẹn gangan là ń pè lótìtọ́, là ń pè lódodo, because ẹ̀rí tí ọ̀dà táwọn kan ń ṣe, ẹ̀rí tí ọ̀tọ̀ táwọn kan ń ṣe, ẹ̀rí tó kù díẹ̀ káàtó táwọn kan ń ṣe, tí gbogbo yìí dìde pé ah, ẹ̀ tẹ̀ ń ṣe yìí ò dá o, ẹ gbọ́dọ̀ fi kalẹ̀ ní o, àbí kẹ́ ẹ túbá lórí ẹ o, nǹkan bẹ́ẹ̀ yẹn o. So àwọn tó ń pariwo pé n táwọn ènìyàn ń ṣe ò dáa, tí wọ́n ń bù wọ́n lárọ̀wà pé kí wọ́n change wa wọn, tí nǹkan wá ṣẹ̀ láàrin tiwọn náà, Tí ó bá kù díẹ̀ káàtó sí, wò ní bára wọn sọ ni wọ́n bára wọn sọ. So ìjà yẹn ò ṣeé dá sí fẹ̀yìn bàbá aláṣọ pupa, ìjà yẹn ò ṣeé dá sí rárá. Ní tó bá ṣẹlẹ̀ láàrin bàbá Muhammed Taofeek Lọ́baníkà àtàwọn àfọ́ Ògbómọ̀ṣọ́, ẹ lè dá sáàrin yẹn, ẹ lè dá sí rárá. Mi gan ò lè dá sí. Àwọn tí wọ́n bá jọ wà láàrin ara wọn ni wọ́n lè dá sí. Then bàbá yìí sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, iye mi fò mi sọ̀rọ̀ lé mo rántí ń sin ni wípé bàbá wa Muhammed Taofeek Lọ́baníkà wípé wọ́n ń bú Reverend Peter, bí n bá ṣe mistake, pé kò rí bẹ́ẹ̀, pé wọ́n lérò wípé àwọn igun ìmáàmù, àwọn blogger ìmáàmù, pé wọ́n kún wọn, wọ́n jọ máa bú Reverend Peter. Bó wọ́n ti lè kúnra wọn? Bàbá yìí understand tó wà nílẹ̀ rárá. N tí ń lọ ní Ògbómọ̀ṣọ́ kò yé bàbá yìí. Bàbá yìí kan fẹ́ ṣe fídíò náà ni, kò yé bàbá yìí. Tó bá yé bàbá yìí ni wọn à ní sọ tí wọ́n ń sọ yẹn. Iná òun ẹ̀tù nígun méjèèjì, iná àtẹ̀tù nígun méjèèjì. Igun àwọn tí aláwọ̀ ń jà fóòtọ́, bàbá wa Àròsọ́fí, bàbá wa Ọ̀rọ̀kùn tó pọ̀ TV, bàbá wa Mohammed Taofeek Lọ́baníkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí aláwọn dúró pé wọn ò ní yẹ̀yẹ́ Ògbómọ̀ṣọ́, wọn ò ní yẹ̀yẹ́ Àpèrè sọ, wọn ò ní propaganda jẹ́. Igun tí wọn ọ̀tọ̀, igun àwọn tí lèmọ́mù tọ́lẹ́à ọ̀tọ̀, lára wọn ni Àmọ̀tẹ́kùn Oòduà, lára wọn ni Kábísára àti bẹ́ẹ̀ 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 lọ. Dẹ́ńtẹ́ bá wá rí tìlú Ògbómọ̀ṣọ́ yanjú, kájẹ̀pẹ́ rí yanjú pé tọ̀ kálàbí ọjọba o, ẹ gbọ́dọ̀ búra yín mọ́ o. Sátáwọn kan búra wọn tẹ́lẹ̀ ni, ṣé ń búra wọn ni? Òtítọ́ ọ̀rọ̀ ni ẹjọ́ ń fà mọ́ra wọn lọ́wọ́. Àwọn tó jẹ́ ọmọlẹ́yìn, àwọn tí ń comment ní máa bèébú, àwọn tí ń comment ní ń bèébú, àwọn blogger tí wá tó ń bèébú, igun tí tọ́lé àwọn pọ̀jù sí, igun tọ́lé àwọn pọ̀jù sí. Ibi ẹ̀ báyẹn ti ń gbé bọ́ńdù rọ kalẹ̀, táwọn kan pé bọ́ńdù rọ lélẹ́yìí o, táwọn ń já wọn. Bó lẹ ṣe lè pa àwọn méjèèjì papọ̀ kálàfíà ọjọba? Wọ́n gbọ́, wọn ò ní bára wọn jẹ̀sẹ̀, wọn ò sì bára wọn jà pọ̀. Gbólóhùn yìí náà ni wọ́n fi ń sọ̀rọ̀, gbólóhùn náà ni wọ́n fi ń sọ̀rọ̀. Ibi gbólóhùn yẹn náà nítakò ti máa wà. Wọn ò lè bára wọn rẹ́, wọn ò lè bára wọn rẹ́ rárá, wọn ò lè bára wọn rẹ́. Lẹ́yìn bàbá yìí ní bàbá wa Muhammed Taofeek Lọ́baníkà pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ bá wádìí ìlú wọn, bọ́yọ̀ Ọ̀yọ́ wọn ti wá, Ọ̀yọ́ ilé Ọ̀yọ́ Àtìbà ọmọ láàfin, Ọ̀yọ́ Àtìbà Aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé, òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. À ń bọ́ lọ́wọ́ pé kó gbowó o, à ń bá àwọn ọba pé kó foyè rẹ̀, àṣé kò lè bá àdíjà, kò lè bá àdá pọn ní kọ́mọba Adéyẹmí lè rí jẹ níbẹ̀ ni òṣì ọ̀nkù ṣẹ̀gẹ̀ lọ́kùnrin aláàfẹ́ o, Ọ̀yọ́ ọ̀mìsì. Ẹ tọ́jú làmí ò ti kú làmí ní sí báyìí. Ẹ tọ́jú ọ̀wọ́ àdé fún wa, ẹ tọ́jú ọ̀wọ́ àdé fún wa. Bẹ́ẹ̀ ni, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run ọba yóò bá wa tún ìlú Ògbómọ̀ṣọ́, yóò tún tò dáadáa. Ọlọ́run ọba yóò tún tò, òtítọ́ máa lékè. Gbogbo bí kíbi tó òtítọ́ bá wà, pẹ̀lú ògo tọ́lọ́run ọba, òtítọ́ ló máa lékè, òtítọ́ ló máa lékè, òtítọ́ ló máa lékè. Dẹ́ ìlú tí bàbá wa lọ́ba ní kàbá wa jẹ́, ẹ bá wa gbé jáde, bọ́yọ̀ yóò àti Ìbàdàn tàbá mi èkó tàbá mi ẹ̀pẹ́, bàbá ẹ bá wa gbé jáde, bàbá lásán pupa, ẹ bá wa gbé jáde. Áá áá máa yẹ lẹ́yìn pé yẹn lọ́ba níkà, lọ́ba níkà, lọ́ba níkà tẹ́ pé gidi gẹ́gẹ́ ní nílùú Ògbómọ̀ṣọ́. Áá so ibà tó ṣe ń lọ, a ó máa gbé fún wa, a ó máa gbé sí wa létí pẹ̀lú ògbólá àníjẹ́ kí tiwọ́ di o. Bàbá ṣe rí lẹ́yọ̀ kejì ìlànà mú wá fún wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Owó tẹ̀ fi ra dátà ò ní tán o, ọwọ́ yìí ò ní kán sàlẹ̀ àpò. Bẹ́ẹ̀ ni àárẹ̀ ò ní gbẹ́nìkan kan nínú wa dè. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, àgbègbè ò ní bàjẹ́, pìtìpìtì gbàásùgbò Ọlọ́run ní jẹ́ ká rí nílùú Ògbómọ̀ṣọ́. Bàbá mufti tó sì gbóǹdò wípé àkún odò Ògbómọ̀ṣọ́ rú náà, bàbá alátẹ̀lẹ́kù, Ọlọ́run ó gbé wa borí rẹ̀, Ọlọ́run bá yóò gbé wa borí rẹ̀. Bó ṣe rí nìyẹn. Bí bá tó ṣe ń lọ, a ó máa yọ sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àníjẹ́ kí tiwọ́ di àdẹ̀níjẹ́ kó fò wá ru.
Àwọn ń retí bàbá ìlú tí bàbá wa lọ́ba ní kàbá wa jẹ́ kó bá wa gbé jáde. Bóyá ọmọ Ẹ̀pẹ́, bàbá Ẹ̀pẹ́ lẹ́kọ̀ọ́, bóyá ọmọ Ọ̀yọ́ àti Ìbàdàn ni bàbá lọ́ba níkà, afẹ́kọ́ bá wa gbé jáde. Ẹ̀gẹ́ta ní ẹ̀ ń sìn kì í pọ̀ kó ló sì ń bá lọ bí oge tó máa retí omi tuntun lè kóńkó jèrè yìí lọ. Ẹ ṣé gan.